Gbogbo èyí tá à ń wí dùn ó, ẹ tọ́jú Tinubu o. Fídíò kan ń jà ràìn káàkiri ilẹ̀ yìí báyìí, ìyẹn fídíò kan tí gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ti dèdè Haúsá palẹ̀, tó sì sọ fáwọn tó ń bá sọ̀rọ̀ pé òun ti kìlọ̀ fàṣíwájú Tinubu pàgbára àtìlera ẹ̀ ò gbé wàhálà tó tún fẹ́ẹ́ máa ṣe yìí, kó lọ́ọ́ tọ́jú ara ẹ̀, kó fipò ààrẹ sílẹ̀ fáwọn ọmọdé, kóun máa tọ́ wọn sọ́nà. Ó ní nínú oṣù karùn-ún ọdún, ìyẹn kí wọ́n tóó dìbò abẹ́lé ẹgbẹ́ APC lòún ti ṣèkìlọ̀ náà fàṣíwájú. Àwọn alátakò ló tún ju fídíò náà síta báyìí. Ó sì dájú pé nítorí àwọn ohun tó ń ṣẹlẹ̀ sí Tinubu láwọn òde tó ń lọ káàkiri ni. Ọ̀pọ̀ ibi tí Tinubu ń lọ báyìí ló hàn pé ìlera ò fi bẹ́ẹ̀ dáa tó, bó tilẹ̀ jẹ́ páwọn tí wọ́n yí i ká àtòun fúnra ẹ̀ ń sọ pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Nígbà téèyàn bá bọ́ sílẹ̀ nínú mọ́tò tó ń fìdùgbẹ̀dùgbẹ̀ bí ẹni tó mu nǹkan, tó ń pògìrà níbi tílẹ̀ bá ti ga díẹ̀, táwọn èèyàn ń rọ́ ọmú bíi eégún, dájúdájú nǹkan ń ṣe é lágọ̀ọ́ ara ni. Nígbà téèyàn bá jáde sí gbangba tó fẹ́ẹ́ báwọn èèyàn sọ̀rọ̀, tọ́rọ̀ náà dágbede méjì tó dàrú mọ́ tọ̀hún lójú, tó sì bẹ̀rẹ̀ sí í ṣèdè táwọn tó ń bá sọ̀rọ̀ ò gbọ́, tó ń sọ ohun tí ò bẹ́tò tí wọ́n ń ṣe mu. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá ń sọ pé nǹkan ń ṣerú ẹni bẹ́ẹ̀ káwọn tó wà ńbẹ̀ tó mọ̀ pé tọ̀hún ò gbádùn lóòótọ́. Kò sí tàbí ṣùgbọ́n ńbẹ̀ pé àlàáfíà ò fi bẹ́ẹ̀ tó fáṣíwájú. Bẹ́ẹ̀ yìí kì í ṣe láti bà á jẹ́. Ara líle lóògùn ọrọ̀, bára ò bá sì yá, inú ò lè dùn. Nídìí èyí ló ṣe jẹ́ pé kò sóhun tẹ́dàá gbọ́dọ̀ kọ́kọ́ wá láyé yìí jù ìlera lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn olóṣèlú Nàìjíríà ò dáa, ìkà ló pọ̀ jù nínú wọn. Wọn ò kórìíra ẹni tí wọ́n ń tẹ̀lé débìí pé wọn ò ní í kọ̀ kó kú, wọn ò ní í bìkítà bílera ẹ̀ ti rí. Ohun tí wọ́n fẹ́ẹ́ gbà tí tọ̀hún bá dépò ló wà lọ́kàn wọn. Wọn ó sì máa fọkàn sọ pé tí tọ̀hún bá fẹ́ẹ́ kú, kó ṣáà jọ̀wọ́ kó dépò yìí ná, kó sì ṣohun tó fẹ́ẹ́ ṣe fáwọn ń tàwọn. Ìkà ni wọ́n o, wọn ò láàánú. Àwọn tó ń fòṣèlú ṣiṣẹ́ ní Nàìjíríà, ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Kò sóhun tí wọn ò lè ṣe láti dépò tàbí láti rí i pẹ́ni táwọn fẹ́ dépò. Bẹ́ẹ̀ ni kì í ṣe nítorí ìfẹ́ ìlú tàbí ìfẹ́ ẹni tí wọ́n ń tì síwájú, nítorí ìfẹ́ tara wọn nìkan ni. Àwọn tí wọ́n ń tẹ̀lé aṣíwájú yìí, nígbà tẹ́nikẹ́ni bá sọ pára bàbá náà mà yá tàbí pé bàbá náà ti dàgbà, kíá ni wọn ó ti ta pẹ̀rẹ̀. Wọn ò ní ṣó fẹ́ẹ́ lọ́ọ́ lagi ni tàbí fàpáta ńlẹ̀ ìjọba ni. Ṣebí rònú ẹ̀ lásán láràlú nílò, kó kàn máa ronú fún wọn lásán ni, kó sì sọ ohun tí wọn yóò ṣe. Níbi tí làákàyè àwọn yìí ṣiṣẹ́ dé rèé. Ọpọlọ wọn ò sọ fún wọn pé ẹni tí ó bá ronú dáadáa, ara ẹ̀ gbọ́dọ̀ yá kó sì pé pérépéré. Wọn ò rẹ́ni sọ fún wọn págbára tẹ́dàá fi ń ronú jinlẹ̀ jẹ́ èyí tí wọ́n fi ń fàpàtà tàbí lagi lọ. Níbi ìrònú níṣẹ́ wà. Iṣan lásán lágbára ní, bí ó bá lérò lórí, òfo lásán ni. Èyí ló ṣe jáwọn tó bá ní làákàyè tó lọ́pọlọ ló ń ráwọn alágbára ń ṣe kiri. Bó o bá lágbára tó o kò lọ́gbọ́n, alágbára mámẹ́rò ni wọ́n ń perú ẹni bẹ́ẹ̀, nítorí ọlọ́pọlọ pípé gan-an lálágbára. Bíbà lásán bá wọ̀ọ̀yàn lára, ǹjẹ́ tóun á lè ronú gidi bí? Ká má tí ì wá ṣàìsàn tí ń kó làákàyè ẹni lọ. Nígbà táṣíwájú bá fẹ́ẹ́ sọ̀rọ̀ APC tó jẹ́gbẹ́ tiẹ̀, tó jẹ́gbẹ́ tó fẹ́ẹ́ gbé e wọlé, tó kàdúà mọ́lẹ̀, tó bẹ̀rẹ̀ sí í ṣe fún PDP, ẹgbẹ́ tí ò fẹ́ kó wọlé, ẹgbẹ́ alátakò. Kí ló ṣẹlẹ̀ sírú ọpọlọ bẹ́ẹ̀ yẹn nígbà táṣíwájú bá ń lọ sípàdé ńlá tó gbìyànjú láti dá rìn, ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ sí í fìdùgbẹ̀dùgbẹ̀ débìí pé ṣe làwọn èèyàn padà wàá rọ́ ọ mú tí wọ́n ń fẹ̀gbẹ́ pọ̀n débi tó ń lọ? Ǹjẹ́ aráàyè lo ọpọlọ náà bó ti fẹ́ẹ́ lò ó bí? Àfihàn pé nǹkan ò rí bó ti yẹ kó rí ni. Ìlera tó pé kò sí fáṣíwájú wa. Ipò olórí ìjọba Nàìjíríà kì í ṣèyí téèyàn ń fààbọ̀ ara ṣe. Wàhálà ọjọ́ díẹ̀ ni wọn yóò fi pa tọ̀hún. Èrè wo ni ó wàá jẹ́ fẹ́nikẹ́ni tí Tinubu wá wọlé tóhunkóhun ṣe láàrin ọjọ́ díẹ̀, tí wọ́n ní kó gbàlú òyìnbó lọ fọ́jọ́ pípẹ́, kó lọ́ọ́ sinmi? Ṣe bóun tí a kò fẹ́ kó ṣẹlẹ̀ náà ni ó padà ṣẹlẹ̀? Ọlọ́run má jẹ́ á rí i. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ àǹfààní ló wà tàṣíwájú lè ṣe fún gbogbo ayé, ṣùgbọ́n bẹ́ẹ̀mí bá wà.
Tara ẹni sì pé pérépéré ni. Gbogbo èyí tá à ń wí yìí dùn o. Ẹ tọ́jú Aṣíwájú Bọ́lá Tínúbù o. Kinní kan ò gbọ́dọ̀ ṣe o. Kóun náà tọ́jú ara ẹ̀, nítorí ẹ̀mí ò láàárọ̀. Ẹni wà láàyè lára ayé ń rí. Ayé kì í rántí ẹni tó bá ti bá tiẹ̀ lọ. Ẹ̀dá gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀, ká yẹra fóun tó lè kó wàhálà bókun ẹ̀mí ẹni, ká jìnnà séjò tá ò bẹ́ lórí. Ikú tó bá fẹ́ẹ́ pa ni àá jìnnà sí ni o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.